Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Màlámì ti yí òun padà tó sì wí pé Kyari ní kò kówó òlu jẹ o. Lọ́wọ́ kan náà ni àjọ NDLEA sọ pé àwọn ti tọpinpin bílíọ̀nù 4.2 náírà sínú àpò àsùnwọ̀n Abba Kyari àti ojúgbà rẹ̀. Ẹgbẹ́ IPOB ń ké sí àwọn àgbààgbà lápá gúúsù ilẹ̀ Nàìjíríà láti yéé lọ́ọ́ máa bẹ ìṣèjọba Buhari lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tí ọ̀sẹ̀. Ẹgbẹ́ ASUU ti fi kún ìyanṣẹ́lódì wọn pẹ̀lú oṣù 2 míì. Ìròyìn ti fi yé ni wípé Pásítọ̀ Adébóyè ti sọ̀rọ̀ lórí ohun táwọn èèyàn ń gbé kiri pé ó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìdìbò ààrẹ Ọ̀ṣínbàjò lọ́dún 2023. Kọmíṣánná ọlọ́pàá kan ti pàṣẹ ìwádìí lórí ọ̀gá ọlọ́pàá kan eléyìí tó ní ó na ọlọ́pàá obìnrin kan ní ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wa, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, kẹ sì pín fáwọn ẹlòmíín kọ́mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fúnjọba ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, àgbọ̀jẹ̀ amòfin ní ẹni ṣe Abubakar Malami, òun ló ti sọ wípé ẹni tí ilẹ̀ ń dò yíká ní tá a mọ̀ sí Abba Kyari ló jẹ́ pé kò ìkówó òlu jẹ rárá, kódà tó jẹ́ pé ṣe lọ́wọ́ rẹ̀ mọ́ funfun nẹ́nẹ́. Abubakar Malami ló ṣàlàyé ọ̀rọ̀ yìí sóde lẹ́yìn ìgbà tó ní àwọn ti ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Abba Kyari, táwọn sì rí i pé ń ṣe lọ́wọ́ rẹ̀ mọ́ tí ò sì kówó jẹ ní nǹkan tí ilẹ̀ Amẹ́ríkà ń béèrè fún láti wá sí ilẹ̀ Amẹ́ríkà lórí ọ̀rọ̀ tí Ramon Abbas tá a mọ̀ sí Hushpuppi, tí wọ́n ní wọ́n jọ ní ọ̀nà kan tàbómìí tí wọ́n fi jọ gba owó ní ọwọ́ ara wọn. Èyí gan ló mú kí Abubakar Malami wá sọ pé lórí ìwádìí tílẹ̀ Nàìjíríà sì ṣe, kò sí wípé Abba Kyari kówó kankan jẹ. Bákan náà ló ní ọwọ́ Abba Kyari mọ́ tó sì wà ní funfun nẹ́nẹ́nẹ́nẹ́. Lọ́wọ́ kan náà, àjọ tó ń fogun mọ́ gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NDLEA ló ti sọ wípé ìwádìí tuntun táwọn ṣe nípa ọ̀rọ̀ Abba Kyari ló ti fi hàn dé wípé òun àti igbákejì rẹ̀ tí í ṣe Sunday Ubua ló jẹ́ wípé wọ́n ní wọ́n tọpinpin bílíọ̀nù 4.2 náírà sínú àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ àwọn méjèèjì. Àjọ NDLEA ló ṣàlàyé wípé àwọn ti padà rí lórí ọ̀rọ̀ náà, léyìí tó sì tako ọ̀rọ̀ kan tí Abubakar Malami kọ́kọ́ sọ jáde láìpẹ́ yìí. Nínú ìròyìn yẹn ló ṣàfihàn ẹ̀ wípé ńṣe ni wọ́n bá bílíọ̀nù 1.4 náírà nínú àpò àsùnwọ̀n Abba Kyari, tó jẹ́ pé igbákejì rẹ̀ tí í ṣe Ubua ló jẹ́ pé wọ́n bá bílíọ̀nù 2.8 náírà, léyìí tí àparapọ̀ owó tí wọ́n bá nú àpò àsùnwọ̀n méjèèjì jẹ́ bílíọ̀nù 4.2 náírà, tí wọ́n sì ní àwọn rọ ilé ẹjọ́ láti gbìyànjú kó fún wọn láàyè tó ń tìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kí wọ́n lè gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá eléyìí tí Abba Kyari ní àti igbákejì rẹ̀ láti lè tún fi túbọ̀ tanná wádìí àwọn ìwádìí eléyìí tó pegedé láti lè fi fìdí ẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ Abba Kyari àtàwọn ojúgbà ẹ̀. Ikọ̀ IPOB tí ń pè fún ìlú olómìnira ti Biafra ni wọ́n ti ń rọ àwọn tó jẹ́ adarí wọn lápá gúúsù láti jámi lórí mímọ́ lọ bẹ ìjọba ilẹ̀ Nàìjíríà eléyìí tí ààrẹ Muhammadu Buhari ń darí ẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Bákan náà ni wọ́n wípé ń ṣe ni Nnamdi Kanu tí wọ́n lọ ń torí rẹ̀ bẹ̀bẹ̀ yìí ló jẹ́ pé kò dẹ́ṣẹ̀ kankan. Bákan náà ni òṣè sófin ilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan ni wọ́n tún ṣàlàyé síwájú sí pé bí wọ́n bá ti lọ ń bẹ ààrẹ Muhammadu Buhari, ń ṣe ni yóò máa ṣe ìṣàfihàn adarí IPOB ní ìyẹn Nnamdi Kanu gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó ti ṣẹ̀ sí òfin nílẹ̀ yìí. Emma Powerful tó jẹ́ agbẹnusọ fún ikọ̀ IPOB òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà tó sì fi léde Wípé ó tó gẹ́ ọmọ Lẹ́fì fún àwọn adarí lẹ́kùn gúúsù àti láàrin gbùngbùn ilẹ̀ Nàìjíríà láti lọ́ọ́ máa bá ààrẹ Buhari pé kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀. Ó wá ṣàlàyé pé ń ṣe Nnamdi Kanu ló yẹ kò dẹ́ṣẹ̀ kankan, tó sì jẹ́ pé kò nídìí kan tí ó fi yẹ kí wọ́n wá máa tì í mọ́lé lọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé síwájú sí pé ó jó ohun tó bà nínú jẹ́ jọjọ wípé Nnamdi Kanu ni wọ́n tì sí àkàtà, tó jẹ́ pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbà ní ipò tí wọ́n ti ń dá mùkẹ́mùkẹ́, tó yẹ kí wọ́n sì ń jẹ̀gbádùn lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, tó sì ní ojú tó kù díẹ̀ káàtó tí sì ń dojú tini lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ńlẹ̀ Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ nípasẹ̀ ẹnìkan tí ò fowópọ̀ ẹ̀ léde, àmọ́ tó bóròyìn sọ̀rọ̀ lóníbòókẹ́lẹ́ lórí ìpàdé kan tí wọ́n sì ṣẹ̀ṣe pẹ̀lú ìjọba ilẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ ASUU ló sọ wípé ṣe ni àwọn ti kọ́kọ́ fi ìyanṣẹ́lódì oníkìlọ̀ kan sóde eléyìí tí àwọn ti kọ́kọ́ ṣe, àmọ́ báyìí àwọn ò tó gùn lé olóṣù 2 míì nítorí ìjọba ilẹ̀ Nàìjíríà ò tí ì fẹnu òkó sọ̀ọ́dúnrún lórí ibi tí ọ̀rọ̀ dé dúró àti láti mú àwọn ìlérí tí ó ń fẹsẹ̀ tí yóò túbọ̀ mú kí ètò ẹ̀kọ́ ó túbọ̀ gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ eléyìí tó wà fún ti ẹgbẹ́ ọ̀hún tó wáyé ní àná nílùú Àbújá pẹ̀lú ìjọba ni wọ́n ti ní ọ̀rọ̀ ò tí ì mú bẹ́ẹ̀ ni pẹ̀lú ohun tí wọ́n ń pè fún, tó sì jẹ́ wípé ìgbẹ̀yìngbẹ́yìn wọ́n ní ń ṣe làwọn tó ti ṣetán o láti yanṣẹ́lódì fún oṣù 2 míì báyìí. Lọ́wọ́ kan náà, lórí ìròyìn kan tó jẹ jáde tí wọ́n ti wí pé ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Ìràpadà nìta mọ̀ sí Redeemed Christian Church of God, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, lórí wípé ó ní kí ó yẹ kí ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ òṣèlú ó wà nínú ilé ìjọsìn, tí èyí tí àwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí gbàgbé ẹni gbàgbọ́ tí wọ́n sì wí pé ń ṣe ló jẹ́ láti lè fi ṣàtìlẹ́yìn fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, fúnpọ̀ ọdún 2023 eléyìí tí wọ́n ní ń ṣe ni ó ń lépa rẹ̀. Lọ́wọ́ kan náà ni ó wá ti fọ̀n sóde báyìí wípé ń ṣe ni òun gbé ètò náà kalẹ̀ tí kì í sì ṣe lórí ọ̀rọ̀ ẹni tí ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n fún ipò òṣèlú àwùjọ wa àti láti túbọ̀ mú kí àwọn ọmọ nínú ìjọ ti RCCG kí wọ́n lè láǹfààní àti máa kópa nínú òṣèlú, kí wọ́n sì máa ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fóṣèlú, kí ohun gbogbo lè mú bẹ́ẹ̀ ni fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti kí ipò nǹkan kó lè padà dúró déédéé pẹ̀lú yíyan ẹni tọ́tọ́ àti tó wuni ló ń ṣe gbé irú ètò bẹ́ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan ti ń kégbe ẹ̀ sóde wípé ó wu àwọn kó jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí òun gangan kò tí ì fọ̀hún sóde bóyá òun yóò díje dupò ààrẹ tàbí kò ní díje dupò ààrẹ. Lákòótán, kọmíṣánná ọlọ́pàá kan tó jẹ́ ti ìpínlẹ̀ Enugu, Lawal Abubakar, ló ti pàṣẹ pé kí ìwádìí tó lọ́rìn ó bẹ̀rẹ̀ lórí ẹni tó jẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá táwọn sí ACP Olùṣèyí Òkèńlá, lórí bí wọ́n ṣe ní ó ṣe akẹgbẹ́ rẹ̀ kan tó jẹ́ obìnrin, ìyẹn Sergeant Helen Onoja, ó ṣe bí ó ti sunwọ̀n léyìí tán sì ní ó tako òfin. Gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná ọlọ́pàá ọ̀hún sọ látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn ASP Daniel Ndukwe, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi fún àjọ akóròyìnjọ ilé wa. Níbẹ̀ ló ti wí pé ń ṣe ní ìgbésẹ̀ kànmọ́kóbó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀, nítorí ó jóun tó kù díẹ̀ káàtó kí ẹni tó jẹ́ ọlọ́pàá tó wà ní ipò àgbà kó wá máa ṣe bẹ́ẹ̀ wùwà kò tọ́ sí tó tún jóbìnrin nínú iléeṣẹ́ ọlọ́pàá bákan náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí rọ àwọn èèyàn lù pé kí wọ́n fọkàn balẹ̀ o, ń ṣe ni àwọn yóò múṣẹ́ ṣe tí ẹni tó bá yẹ kó jó lamba pa wájú òfin yóò sì jó lamba pa wájú òfin láti fi jẹ́ ẹ̀kọ́ fáwọn ẹlòmíín lórí ẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ afún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n òkè tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́lẹ́ tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa lóní mùkẹ̀mùkẹ̀. Kí n tó máa lọ, ẹgbọ́n àkókò náà lẹ́ẹ̀kan sí. Mo ti kà á fún yín pé Màlámì ti yíhùn padà, tó sì ní Abba Kyari lọ́wọ́ rẹ̀ mọ́ tí kò sì kówó òlu jẹ. Ẹ ti gbọ́ pé àjọ NDLEA sọ páwọn tọpinpin bílíọ̀nù 4.2 náírà sínú àpò àsùnwọ̀n Abba Kyari àtojúgba rẹ̀ tí wọ́n gbá mú. Mo tún mú wá fún yín pé ikọ̀ IPOB ti ń pagi ìkìlọ̀ fáwọn adarí lẹ́kùn gúúsù láti já mi lórí mímọ́ lọ bí ààrẹ Muhammadu Buhari pé kán tú Nnamdi Kanu sílẹ̀ nítorí pé kò dẹ́ṣẹ̀. Mo mú wá fún yín pé ẹgbẹ́ ASUU ti fi kún ìyanṣẹ́lódì wọn pẹ̀lú oṣù 2 míì. Ẹ tó rí gbọ́ pé Pásítọ̀ Adébóyè ti fọhùn sóde tako báwọn èèyàn ṣe ń fọ́nnu lórí ọ̀rọ̀ kan tó nìkan ṣe pẹ̀lú ètò òdìbò tí wọ́n ní ó fẹ́ máa ṣe àtìlẹ́yìn fọ́ṣínbàjò. Mo tún kà á fún yín ní pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ló ti ní kí ìwádìí ó bẹ̀rẹ̀ lórí ọ̀gá ọlọ́pàá kan náà eléyìí tó ṣe ọlọ́pàá obìnrin kan bí ó ti sunwọ̀n. Èyí ló pin ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan ná ká tó fi rí pàdé pẹ̀lú bí mo ti ń kí bàbá gbàgede mọ̀ pé wọ́n kú ọjọ́ bí eléyìí tí ó tó kò láìpẹ́ nínú oṣù tá a wà yìí. Ẹ kú kalẹ̀, ẹ ṣe púpọ̀, ó dìgbà kan ná.